Over. I decree as you cross over to this land in this Great Britain, to you, to your family, to your making, to everybody that making music with you, they will cross over in the name of Jesus.
Amen.
I said they'll cross over in the name of Jesus. Amen. Every ear that hear you today, in the name of Jesus, I decree no one will stand for a second for us in the name of Jesus.
Amen.
We will not mourn anybody. Amen. I commit every socialite member before you. Father, you started this club by two or three people. Today you make it a socialite that people know us all over the world.
Oh yes.
I decree ẹgbẹ́ yìí ò ní kú lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Mo ní ẹgbẹ́ yìí ò ní kú lórúkọ Jésù. Ìjọ tí a ti gbé kalẹ̀, a ò sìnkú ara wa rí.
No.
Ní orúkọ Jésù, ikú àwọ̀kú kò ní jẹ́ tiwa. Àwọn ogun tí kì í gbàdúrà kò ní wọnú ẹgbẹ́ yìí. Mo fi olórí ẹgbẹ́ síwájú rẹ, Ọlọ́run. Yomi, this is your tenure. I decree the Lord will prosper you. The Lord will honor you. You will not fail God. You will not fail humankind. You will not fail the club. You will not fail your family. Every party that be a part to this gathering today, mo sọ fún yín sínú ayé bí wòlíì Ọlọ́run, ó yá, ẹ wọnú ìṣerere yín. Gbogbo tẹ́ ẹ lè ṣe léṣe ní ọdún yìí, ó yá, ẹ máa gbé ṣe. Lẹ́yìn àpéjọpọ̀ yìí, àní kó ẹkú ẹnikẹ́ni. Orí ìròyìn ayọ̀ là ń kó lágbo àwọn olódodo. Mo sọ kó bá ẹni tó bá ìrora débí, nígbà tẹ́ máa padà lélé, ó yá, ẹ máa gba lẹ́tà ayọ̀. Mo lẹ́ máa gba lẹ́tà ayọ̀. Gbogbo ẹ tó ti ra lé ẹ̀ ní ta lé jẹun. Ẹ tí ò ní ìwò yá kó máa níwèé. Ẹ tí ò lọ́mọ kó máa lọ́mọ. Ẹ tó jẹ́ pé àìsàn wà lára rẹ̀, mo sọ ẹ ṣe ń gbórin bọ́lá. Ìwé mímọ́ sọ ẹ pé à ń gbé Sọ́ọ̀lù káàkiri, ẹ̀mí wèrè wà lára Sọ́ọ̀lù. Ó dẹ̀ gbóhùn Dáfídì, ara ẹ̀ dẹ̀ dá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ń gbóhùn Bọ́lá, ó yá, ẹ máa gba ìwòsàn.
Àmín lórúkọ Jésù.
Ẹ máa gba ìtura. Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Kristi lókè ọ̀run.
Hallelujah.
Olúwa wa.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Seven to glorify the Lord.
Hallelujah, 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 ah, ah, hallelujah.